Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Happy birthday to you. Mami Sani, happy birthday to you, Mami. Happy birthday to you. Aya Mami Sashina Bilas, àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀ fún ẹ. Àjọ̀dún ayọ̀. Èmi ní mẹ́ga bọ̀bọ̀ èmi. Tèmi, èmi ní mẹ́ta náà, èmi ní mẹ́ta náà. Ọlọ́jọ́ mi, Màmí Sami Ayọ̀ká, Ayọ̀ká Peter Peters mi. Ọlọ́jọ́ mi, ẹ̀mí yẹn á ṣe púpọ̀ láyé. Ìbọdún ọdún kan ní orí o. Tá a bá bímọ sáyé, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ apọ̀ ọdún kan, apọ̀ ọdún 10. Apẹ́ 20, apẹ́ 30, a ṣe ìfọ́tì rẹpẹtẹ. Màmí Sashina Peters, ọmọ ẹ ló ń kí ẹ òkè. A ṣe 50, Ayọ̀ká ayaba mi o, Sashina Peters mi, òun á ṣe 60. Mo wá bá ẹ lónìí o, mo wá bá ẹ yọ, ayaba mi Sashina Peters, aya kàndí èrò ní tèmi. Mẹ́gà náírà ló kí ẹ ọlọ́jọ́ mi. Ìwọ tó ṣe 60 yìí, wà wá ṣe 70 láyé o, wà ṣe 80 láyé, wà ṣe 90, wà ṣe 100 o, wà ṣe 120 nínú ìlera o. Wọn ní bí ẹni gbàdìgbà lọ́lá Ọlọ́run. Ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o láyé, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ o láyé. Ọlọ́jọ́ mi. Mama Clinton mi o, Mama boy oh boy. Ah. Mama Bayo Mega 99 ló ń bí ẹ. Ọlọ́jọ́ mi, ẹ̀mí ẹ á ṣe púpọ̀ láyé. Ẹ̀mí ẹ á ṣe púpọ̀ láyé. Màmí dẹ́sì máa gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. Ó ṣe mo dúpẹ́ nítorí ọlọ́jọ́ bí o. Ọ̀kan rẹ̀ yọ nínú Olúwa. Lórí ọjà iye fún ẹ. Ọlọ́jọ́ mú rẹ̀ dúdú bá láti wá. Ọlọ́jọ́ ìyàwó títí àgbà. Ìwọ yọ nínú rẹ̀. Àwọn ìrí ìwọ yọ nínú rẹ̀. Torí ìgbàgbọ́ ayọ̀kúnnú ọkọ rẹ̀. Torí ìwọ yọ nínú rẹ̀. Ẹ̀yin tèmi, èmi rẹ̀ dáná, èmi ní. Kí tó tẹ̀síwájú o, mo kí president gbogbo ájú. Màmí, Wíná Yọba lókun o, ó yá máa gbóhùn lẹ́nu mi. Màmá Mega 99. Yèyé bọ́ máa ṣẹ̀yẹ. Yèyé bọ́ máa ṣẹ̀yẹ fi lẹ́yà. Màmá bàbí o, yé mo bá ròde. Wíná Yọba lókun, president ájú. Ẹ bá mi kí Ọ̀túnba Adémọ́lá Onírù. Adémọ́lá wẹ́rẹ́ máa dá kọ̀ọ̀jọ́ kọ̀ọ̀jọ́. Ẹgbọ́n Ọ̀túnba àti òkú yọ̀ lémi o. Mega 99 ló ń kí ẹ o, ire. Ọlọ́jọ́ mi, ayaba mi ṣínà blast. Ó yá máa gbóhùn lẹ́nu mi. Ọ̀kan rẹ̀ yọ nínú Olúwa. Torí ó jẹ́ iye fún ẹ. Mú rẹ̀ dúdú má láti wá.
Àní láti lójú ẹ. Ìwọ yọ nínú rẹ̀. Ìwọ yọ nínú rẹ̀.
My flesh.
Ìgbàgbọ́ lọ́la.
Ayọ̀kúnnú ọkọ rẹ̀ lóró.
Torí ìwọ yọ nínú rẹ̀.
Ọlọ́jọ́ mi, ẹ̀mí ọ̀fẹ́ lọ́fẹ́ lọ́rẹ̀. Ṣèbí Mega 99 lòlòlò. Ó yá máa gbóhùn lẹ́nu mi. Àyọ̀ká, ayaba ní sàṣìnà gíláàsì. Ẹ̀mí ọ̀fẹ́ lọ́fẹ́ lọ́rẹ̀. Máa gbóhùn lẹ́nu mi lóró. Ìbẹ̀rẹ̀
Agbára àti ìbàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún àwọn tó tó yíyọ, àpòlẹ̀ àjùbà.
Ọkùnrin máa gbóhùn lẹ́nu mi. Bámi tọ́jú bàmí, ṣàṣìnà Peters o. Ó yá nítorí Bàmí Ṣínà Peters o, àdàbà mi, àdàbà ló wí pé àdàbà ló sanwó ọlọ́jọ́ bí ó ní ọlọ́run mi, ọlọ́run mi. Bẹ́ẹ̀ni o, Túndé Àdàbà, ọlọ́run mi, ọlọ́run mi. Ìdájọ́ àṣepì kò dára lórí rẹ̀, bàbá kò tẹ̀lé o. Túndé Àdàbà, bàbá gbé ẹ lékè pé ẹ borí ogun ìlú. Orí ayọ̀ balógun, ìmọ̀lẹ̀ ayọ̀ tù ẹ́. Balẹ̀ o. Queen ló wí pé àkànbí mi máa mi kàn ó. Ṣínà Peter máa mi kàn ó. Queen Ayọ̀ Balógun owó ti dé. Màmí Queen president gbogbo ájú. Eléré tó ń dẹ́rù eléré o. Ìjáyà ní tó bá náwó. Ọkọ̀ mú lọ́jọ́ kò jẹ́. Nínú ayọ̀ Balógun, màmá yọjú mi. Ó ní àkànbí mi máa mi kàn ó. Ìjọba Olúwa ti fẹ́. Ìjọba lọ lákànbí. Olúwa ṣínà máa mi kàn. Nínú ìlànà ọ̀gẹ̀dẹ̀ ilẹ̀ abẹ́rẹ́ àkànbí mi máa mi kàn. Àkànbí mi máa mi kàn. Olúwa ṣínà máa mi kàn. Ìbálòpọ̀ ló wí pé àkànbí mi máa mi kàn. Olúwa ṣínà máa mi kàn. Nínú ìlànà ọ̀gẹ̀dẹ̀ ilẹ̀ abẹ́rẹ́. Àkànbí mi máa ẹ̀wà. Ayọ̀ Balógun. Màmá yọjú mi, màmá mẹ́gà náírà o. President Adu, Olúwa ṣínà máa mi kàn. Níbi ìlànà ọ̀gẹ̀dẹ̀ ilẹ̀ abẹ́rẹ́. Àkànbí mi máa mi kàn o. Àkànbí mi máa mi kàn. Olúwa ṣínà máa mi torí pé ibi ìlànà ọ̀gẹ̀dẹ̀ ilẹ̀ ó ó ó ó. Èèwì ó yá náà fàyè gba ọlọ́run ẹ̀. Mama máa bí owó yá fàyè gba ọlọ́run ẹ̀. Queen fàyè gba ọlọ́run ẹ̀. Mama mẹ́ta náírà. Mama gbogbo eléré ó lè o. President Adu. Nílùú Nàìjíríà ó yá fàyè gbà ẹ́. Queen Ayọ̀ Balógun o. Ìjáyà rẹ̀ sọ fún àwọn alówó bí ẹni tẹ́wọ́ màmá mi ní o. Nílùú ọba ọlọ́run fàyè mẹ́ta fàyè gbà ẹ́ sáwọn ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ tẹ̀lé. Ọlọ́run èmi mẹ́ta náà lẹ́sìn ó yá ṣàánú mi ó yá ṣàánú fọ́.
Kí mo bá ròde o, owó wọ́n kí mo bá ròde. Yẹ́ yẹ́ àkìbọ̀ká àkìbọ̀ká. Àwọn jẹnẹra Bọ́lá rìn wá gbogbo ara mo fi kí ẹ dájúdájú ọ̀dọ́ tó yọ̀ sí mi láyé. Aláṣẹ bọ́ńkà pẹ̀trólíọ̀m ló ṣe Ọ̀túnba Akínyọ̀lé mi ọ̀rẹ́ ọmọ ògùn yọ̀lé mi àkìbọ́ńkà.
Thanks for watching this video. Don't forget to click the subscribe button, kindly comment and share. Thank you, Gboah TV.